Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Covering my face now because I don't want anyone to see my face, because if they see me, they will kill me. I'm from Syria. I live now in the city of Latakia. Please, please, please. The media is not showing you anything. The terrorists are killing everyone, children, women, teenagers, old people, just killing. There is more than 100 body in my village now. Even in the city, they are just taking the children and the women and kill them. I don't know what to do with my mom and my two sisters. Please, you gotta help us. Nobody is talking anything about it. Not the social media or the TV channels. They are all hiding the truth. They are saying that they are killing the resistance, but this is end up 2 days ago. Please, you gotta help us. They have been killing people since 2 days until now. Hundred and hundred and hundred of bodies are thrown in the street, in the villages, and in the city of Syria. We are not allowed to go out of the house. They just come to the houses, take the people, kill them outside of the house, and take all the phones so nobody record or do anything. Please, you gotta help us. I have two sisters. I have two sisters. I don't know what to do with them. If it's okay for me if I die, but not for my two sisters or my mom. One of them is a teenager. Please, you gotta help us. Nobody's talking anything about it. Human rights, United Nations, anyone, America, anyone, anyone, just please help us. You need to do something about it. The social media is not showing anything. Most of my relative people are dead in my village. There is bodies in the street. We are afraid for the little kids. There is nobody left. Like we are being killed. All of us, all the Alawite and the Christian. For God's sake, if you believe in humanity, if you believe in any religion that you want, just please, you need to save us. You need to do something about this. The TV is not showing anything, not Al Jazeera, not any TV channel. They are all covering what's happening now. Until this moment, there is people coming from another cities from Syria, like Idlib and Hama and Homs. They are coming just to kill people. They are still coming until now and killing people randomly. Not women or children or anything. They kill everybody. They are demons. They are not human beings. And nobody is talking anything about it. I don't know what will happen to me in the next hour or the next.
Olúwa. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹni ọ̀ràn ọ̀bá ní pera rẹ̀ lọ́kùnrin. Ẹ gbọ́ odidi ọkùnrin bí ṣe ń sọ̀rọ̀, kéèyàn dẹ̀ rópin débi wípé ókè tí ikú ìbá tiẹ̀ máa pa òun kan spare àwọn sister àwọn méjèèjì. Ó dẹ̀ sọ iye ẹ̀mí tó ti lọ, wọ́n ṣe ń pààyàn, tá ń pọkùnrin, tá ń pè ó ní wọ́n ń parọ́ wípé resistance ni àwọn ń pa. Wọ́n dẹ̀ ń pa wọ́n, wọ́n dẹ̀ ń àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin. Ẹ dákun, ẹ̀yin èèyàn, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ojú ọmọ ní tì yín, àmọ́ ní wá yín tì. Ẹ dákun, irú ayé wo ni wọ́n wá ní àwọn ìlú yẹn Tí olórí burúkú kan máa wá force irú nǹkan báyìí sí àwa lọ́rùn nílẹ̀ Yorùbá, ní ìlú táwa ti mọ value ẹ̀mí, táwa ti mọ value ẹ̀mí. Ṣe mọ̀ pé gbogbo tá a bá ń preach sí etí àwọn ọmọ wa, táwọn ọmọ wa bá ń gbọ́ sìn náà ni wọ́n máa grab. Mùsùlùmí nìkan kọ́ ló wà lórílẹ̀‐èdè, Kìrìsìtẹ́nì nìkan kọ́ ló wà lórílẹ̀‐èdè, àwọn ẹlẹ́sìn àbáláyé nìkan kọ́ ló wà lórílẹ̀‐èdè. A ní gba ọ̀kankan nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta láàyè láti da omi ilẹ̀ Yorùbá rú. Ìdí nìyí tó fi jẹ́ wípé àwọn tẹ́ ẹ bá ń sọ tí ò bá dáa, á máa gbé hàn fáyé, tá a máa condemn ẹ̀, so that gbogbo àwọn tó bá ń rí condemnation wa lórí ẹ̀, wọ́n á máa wo kí ni justification condemnation wa yẹn sí nǹkan tó ń sọ. Wọ́n á máa wò. Mo ń sọ fún yín wípé gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni mo dojú kọ báyìí. Gbogbo ẹ̀sìn kẹ́sìn nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo àwọn ẹnikẹ́ni nínú àwọn ẹlẹ́sìn yẹn, ẹ̀sìn yẹn gangan kọ́, ẹ̀sìn yẹn gangan kọ́, because ẹ̀sìn is just a thing tí ò lẹ́nu àti sọ̀rọ̀, tí ò lọ́wọ́ àti tọ́ka sí nǹkan. Àwa tá à ń practice ẹ̀ gangan gangan, ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá à ń practice ẹ̀, àwa ni a kì í ṣe èèyàn dá, kì í ṣe èèyàn. Ẹ dákun tó dé Ọlọ́run, ṣé irú eléyìí tí mo fẹ́ play, ẹ gbọ́.
Ló jẹ́ pé tó bá bú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìdájọ́ rẹ̀ inú ìyà àtayé tí ó jẹ́ ni kí wọ́n pa. So wọ́n bá bú ànábì, àfikẹ́yìn òkú bẹ́ẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n bá bú, àfikẹ́yìn òkú bẹ́ẹ̀ ni. So torí ẹ̀, anybody mọ wọn ara rẹ̀, mọ́ bú ànábì sallallahu alaihi wasallam, mọ́ sọ̀sọ́ kú sọ pa ànábì. Ìdájọ́ ẹni tó bá bú ànábì, ikú ni.
Ẹ̀yin èèyàn, ṣe é gbọ́? Àáfàá nìyí o, ó ní ibi oníran o, just because of owó orí burúkú tí wọ́n ń gbà ní Mẹ́kà, owó ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń gbà. Ẹ gbọ́, ẹ gbọ́rọ̀ orí burúkú tẹ́lẹ̀ yìí sọ. Ṣé eléyìí bí e ṣe rí i? Ṣé nínú àtìrandíran bàbá ẹ̀ àbátìrandíran ìyá rẹ̀ kò sí Kìrìsìtẹ́nì, kò sí ẹlẹ́sìn àbáláyé tó fi ń láti sọ̀rọ̀ ohun tó sọ yìí? Bẹ́ẹ̀ olórí burúkú wọn, wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ náà tí wọ́n máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, tí wọ́n fẹ́ balẹ̀ ayé jẹ́, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, torí Ọlọ́run, torí Ọlọ́run, ètò gbọ́n tẹ́ni yìí sọ.
Ṣòkòtò rẹ̀ gbọ́dọ̀ kọjá kókósẹ̀ rẹ̀, àfi tó bá fẹ́ kí aburú mẹ́ta yọ jẹ́ tiẹ̀ lọ́la gbẹ̀ndà kìyàmà.
Ṣẹ́gbọ́n.
Olúwa ò ní bọ́ sọ̀rọ̀, Olúwa ò ní wọ̀, Olúwa ò ní fọ́ ọmọ ìyá ẹlẹ́tẹ̀ẹ́ lóru ọjọ́. Torí ẹ̀ wọ́n ń wí tó agídí pọ̀. Àwọn bàbá bàbá àwọn náà máa sọ pé rárá, wọn ò jẹ́ dẹ́rú ẹ̀ wò.
Ẹ dákun, ṣé ẹ gbọ́ ohun tí ọmọ Yorùbá sọ lẹ́nu? Ó ní tí ṣòkòtò rẹ̀ bá kọjá tó bá kọjá ibì kan, ọmọ Yorùbá dá ṣòkòtò délẹ̀ ní tí yóò kọ́fà ẹsẹ̀ nsàlẹ̀. Ẹ gbọ́ bí tí bàbá yìí ní tí ṣòkòtò bàbá ti jọ. Ṣe mọ̀ pé a mọ àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí ṣòkòtò wọn ò kì í ju bẹ́ẹ̀ yẹn lọ? Gbogbo wa la mọ̀ wọ́n, àní ìdí àti parọ́ kankan lórí yẹn, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n. Ṣùgbọ́n bá a ṣe wá la mọ̀ wọ́n tó yìí náà, ẹ gbọ́ ohun tí màá yìí sọ. Gbígbọ́ jẹ́ wípé òun ni ó ṣe ìdájọ́ ẹnikẹ́ni pé ìwọ tí ṣòkòtò rẹ tó bá ti kọjá bí táwọn sọ yẹn, ẹ gbọ́ aburú mẹ́ta tó ní yóò ṣẹlẹ̀ sóhun láì sáwọn. Ẹ gbọ́ aburú yẹn. Ẹ dákun, irú àwọn èèyàn wo nìyẹn? Kí ni wọ́n ń wá torí Ọlọ́run? Ilẹ̀ Yorùbá nìyí o, àádẹ́gbà káwọn ọmọ Yorùbá máa fi ti ara wọn gbọ́ eléyìí. Àwọn gọ́fúnà wa, wọ́n dẹ̀ máa wòran. Wọn kì í pé tàn àrókò ní kékeré, ó dìgbà tó bá di gbóngbẹ́bọ lọ́wọ́ wọn.
Ọ̀rọ̀ àwọn Boko Haram tàbáwọn olórí burúkú tá ń jí àwọn èèyàn wá gbé náà, ẹ wo ọdún táwọn èèyàn ti ń pariwo, ẹ wo ọdún tá a ti ń pariwo wípé òkè àwọn security groups tó wà nílẹ̀ Yorùbá, Àgbẹ̀kọ̀yà wà, OPC wà, Sọ̀lúdẹ̀rọ̀ wà, àwọn ọlọ́dẹ wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé ah, ok, bó tiẹ̀ jẹ́ half of security vote yín, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ ní ìpàdé kan tẹ́ ẹ máa ṣe, tẹ́ ẹ máa da owó yẹn pọ̀ láti fi máa sponsor àwọn group yẹn kí wọ́n lè wà nínú igbó láti máa dẹ́rù ba àwọn tó ń wá jí wa gbé, tí wọ́n wá sí gbogbo ẹ̀ yìí, àwọn tó ń fẹ́ máa jẹ kó wá tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ mọ̀ dá nǹkan kan sí. Àwọn gómìnà yẹn náà, àwọn náà ń wòran ni. Ẹ̀yìn wàá mọ̀ ẹni tá a bù, ó ṣeé ṣe kó wu ẹni tó ń ṣe aburú láti máa ṣe aburú, ṣùgbọ́n ẹni tá a fi sí ipò kọ́kọ́sàn rẹ̀ tí ò kọ́sàn rẹ̀, tó àláò kí aburú yẹn máa ṣẹlẹ̀, àwọn gangan gan láláburú. Ẹ wo, ẹ̀yin ọmọ ìyá mi, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé olóṣèlú tí ó bá ya olórí burúkú yóò ya olórí burúkú ni. It doesn't matter ẹ̀sìn tó ń ṣe, it doesn't matter irú ẹ̀yà tó jẹ́, yóò sá ya olórí burúkú. Ẹni tí olóṣèlú tí ó bá dẹ̀ ya olórí rẹ̀, ẹ dákun, ẹ listen. Ẹ eléyìí mi ní fi fídíò rẹ̀ hàn yín, ọ̀rọ̀ lásán lẹ máa gbọ́. Ẹ dákun, ẹ listen.
On now in international news, Burkina Faso's president, Captain Ibrahim Traore, has reportedly declined an offer from Saudi Arabia to build 200 mosques, instead urging the kingdom to invest in projects that directly benefit the Burkinabe people. He emphasized that the country already has more than enough mosques, many of which are underutilized. He's called for investments in schools, hospitals, and job-creating businesses. And he's stressing that there's a need for development initiatives that promote self-reliance and long-term tangible progress. Very interesting because same Saudi Arabia at the beginning of the Ramadan period donated 100 tons of dates to Nigeria. We happily collected it, but we have to ask, how is this going to help national progress? That is the question. Dabino, I don't know. It's important to really prioritize practical needs of the populace over symbolic projects. And I think that's what the president of Burkina Faso is trying to type.
Ẹ ṣe gbọ́, ṣe gbọ́? Ẹ wo Burkina Faso ńlẹ̀ ńbẹ yẹn. Ẹ wo gbogbo àwọn tí wọ́n máa ń wo àwa bíi giant of Africa. Wọ́n ní wọ́n fẹ́ kọ́ 200 mosque sílùú ẹ̀ nínú àwẹ̀ yìí. Ó wá yarí mọ́ ìjọba Saudi lọ pé no, ẹ má kọ́ jù, ẹ má kọ́ yẹn fóun. If there is any help tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ṣe lórí education, ẹ ṣe lórí health or any other thing, or lórí iṣẹ́ or any other thing tó lè gbé àwọn ọmọ àwọn sókè, tó lè bá àwọn ọmọ wọn sókè. Ẹ dákun, ẹ wò bí Traoré, ẹ wò bó ṣe ronú. Èèyàn mélòó ló ń ronú bẹ́ẹ̀ nínú àwọn olóṣèlú ti ọ̀dọ̀ wa? Ẹ wò, ẹ dákun, bóyá kí n kọ́kọ́ stop kìíní ìdí ẹ̀ náà. Òjò yẹn ń disturb mọ́lẹ̀ pé yóò máa dún púpọ̀ nínú kìíní, ṣùgbọ́n tí Traoré lẹ ti gbọ́ yẹn, torí Ọlọ́run, tí Traoré lẹ ti gbọ́ yẹn, kó ó reject offer tó mọ̀ pé ó máa kó bá gbèsè ayé àwọn ní state àwọn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ má má bínú. Ṣe rí, mo ti dúró fún òjò yẹn díẹ̀, ṣùgbọ́n àrà tó ń sán díẹ̀ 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 lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má wulẹ̀, ẹ jẹ́ ká kí n súré parí nǹkan tí mo fẹ́ parí. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ tí Traoré yẹn sọ, ẹ dákun, torí Ọlọ́run, kí ni èèyàn tó ń fẹ́? Ẹ tó wá listen sí mùsùlùmí kan, bàbá alálùbáríkà kan tó sọ̀rọ̀ kan àti ọmọ tó ń correct ọ̀rọ̀ tó sọ. Mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ àwọn méjèèjì. Ẹ dákun.
Ṣé mùsùlùmí nìkan ní ó wà lìjẹ́ náà? Ṣé mùsùlùmí nìkan ló ń torí ìráyè àbá sàyí àbá sara wa?
Bàbá yẹn sọ.
Wọ́n tó bá jókòó síbẹ̀, ó ní sí ipò ara ẹ̀ ní. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ní pé mùsùlùmí nìkan ló ní àlìjánà.
Ṣé ń gbọ́?
Dey play.
Bàbá yẹn ni ẹ máa wò.
Sọ́ọ̀n wáyé ní ara ẹni àbọ̀ wáyé ní Ọlọ́run. Ẹ ti ní nàdínà yín dà láàyè wà ní ìsìláàmù àmọ́ yàtọ̀ gbóǹbẹ.
Ẹ máa wò wọ́n, ẹ máa wò wọ́n.
Pẹ̀lú àdáradá òṣì tó ń ṣe náà. Babaláwo mi wúlò ju ọ lọ lọ́dọ̀ Ọlọ́run torí ìsìláàmù tó.
Gbogbo wa náà láti rí nǹkan tí àwọn bàbá wa yẹn sọ.
Bẹ́ẹ̀ ni, àti gbọ́.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Àlékún ìyọ́nú Ọlọ́run ọba àti àánú rẹ̀ kí ó máa bá èmi àti yín gbé. Ṣe rí nǹkan kan bẹ náà tí mo fẹ́ kẹ́yìn èèyàn kọ́kọ́ mọ̀ náà wípé bàbá wa dáadáa tí wọ́n sọ̀rọ̀.
Mo fẹ́ kẹ́ ẹ listen, ó fẹ́ condemn bàbá yẹn ni o.
But first time tí máa rí fídíò wọn náà nìyẹn. Àwọn èèyàn lè máa send fídíò yìí yẹn, inú àwọn Christian lè máa dùn àtàwọn oníṣẹ̀ṣe tẹ́ dárúkọ àtàwọn ẹlòmíì.
Ṣe gbọ́?
So nǹkan kan bẹ tí mo fẹ́ kí àwa mùsùlùmí kí a kọ́kọ́ lọ mọ̀ ná. Bàbá wa tí wọ́n sọ̀rọ̀ yìí, mi ò mọ̀ wọ́n rí o, àmọ́ àkọ́kọ́ tí ń lò tí ń rí fídíò wọn rèé. Inú yín lè máa dùn wípé àwọn èèyàn èlì yín ní comment section, báwọn èèyàn praise yín pé, "Ah, mùsùlùmí òdodo rèé, ah, àwọn àfáà gidi rèé."
Torí wọ́n ṣe dáadáa.
Wọn ò lè yọ́nú sí yín, bàbá.
Ṣé gbọ́?
Wàláì, wọn ò lè yọ́nú sí yín.
Ṣe gbọ́?
Wọn ò lè. Quran sọ nínú Suratul Baqara, Quran 2 verse 120. Quran sọ pé, Bismillahir Rahmanir Rahim, walan tarda anka al-yahudu wala nasara hatta tattabi'a millatahum, qul inna huda Allahi huwa al-huda ولئن اتبعت أهواءهم بعد الذي جاءك من العلم ما لك من الله من ولا نصير.
Ẹ sọ túmọ̀.
صدق الله العظيم. Quran sọ pé àwọn Yẹ̀húdí o àtàwọn Nàsárà, wọn ò lè yọ́nú sí yín láíláí, wọn ò lè yọ́nú sí Ànábì. Ànábì nìkan kọ́ lọ́nà bá wí, wọn ò lè yọ́nú sí gbogbo àwọn mùsùlùmí hatta tattabi'a millatahum, títí tẹ́ fi di Kìrìsìtẹ́nì, títí tẹ́ fi di oníṣẹ̀ṣe, títí tẹ́ fi di Yẹ̀húdí. Ọlọ́run wá sọ fún Ànábì pé kúl inna hudallahi huwal huda. Sọ fún wọn pé kí ló fà á, bàbá, kí ló fà á, kí ló dé tó fi lè fún yín náà láti lè sọ pé Islam gangan lọ́nà? Ọlọ́run sọ fún Ànábì pé wà Ànábì sọ fún wọn pé Islam gangan ní ọ̀nà. Kí ló dé tẹ́yìn ò ṣe lè sọ? Kí ló lè lẹ́nu yín láti sọ sí pé Islam gangan ní ọ̀nà, lẹ́yìn tá a rí àwọn Yehudi, àwọn Christian, àwọn babaláwo táwọn ìwà jáde wá tí wọ́n sọ pé àti ẹ̀wà ti bọ̀gún kí kan ayé ẹni ẹ̀ ti ta, ọ̀nà Ògún nìkan lọ́nà, tí Christian náà wá sọ pé àwọn nìkan lọ́nà, ẹ̀yin tọ́lọ́run wá gbé góòlù fún gangan, ẹ̀ lè sọ inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀ lè sọ wípé mùsùlùmí, Islam nìkan òun ní ọ̀nà. Ó wúwo lẹ́nu yín láti sọ.
Ṣe gbọ́? Àwọn nìkan lọ́nà.
Ó wúwo fún yín láti sọ wípé mùsùlùmí nìkan lọ́nà. Ẹ wá mú àyà wá. Ẹ jẹ́ kí asáré kọ́ra wọn kí ó díẹ̀. Ẹ jẹ́ ká kọ́ra wọn.
Ẹ wò, ẹ lè máa kọ́ èmi ní ẹ nídìí àti máa kọ́.
Ẹ jẹ́ n sọ fún yín, àwa yìí, kódà gbogbo ẹni tí ó bá máa kórìíra wa lórí ọ̀rọ̀ tàbẹ́ sọ yìí, kó kan wá ọ̀dọ̀ Ọlọ́run bá àlìkẹ́lá gangan, òun làwọn aró kan.
Ọ̀dà.
Ẹ bá máa ṣe fídíò wa, ẹ bá máa like wa, àwọn òfẹ́ kẹ́nìkan wọ comment, máa ṣe pé fún wa comment section, àwa fẹ́ bẹ́ẹ̀. Ó yẹ yín bá wọn tó.
Torí ẹ̀yin náà ti mọ̀ pé èpè lọ̀rọ̀ yín gbà.
Inú àyà yìí náà láti kọ́ra lẹ́kọ̀ọ́, inna dina inda Allahi al-Islam. Ṣẹ́rí alifa alam tí ń bẹ níbi àdínù yẹn, márífà yẹn, ìtumọ̀ rẹ̀ náà ni pé ẹ̀sìn Ọlọ́run ò sọ pé ẹ̀sìn kankan ò ní wá o, wípé àwọn kankan ò ní pẹ́ra wọn lẹ́lẹ́sìn kan, wípé àwọn kan ò ní sọ pé oníṣẹ̀ṣe làwọn o, wípé àwọn ò ní sọ pé àwọn kan ò ní sọ pé Christian làwọn o. Àmọ́ àdínù, nǹkan tí Ọlọ́run ọba àlékí ọlá mọ̀ ní ẹ̀sìn, òun náà ni al-Islam, òun náà ni Islam tá ń ṣe.
Ṣé ti gbọ́?
Òun ni wọ́n sọ pé inna dina inda Allahi, inna dina, alifa àti láwọn yẹn lọ bèèrè lọ́wọ́ àfà. Márífà ní Gbogbo àwọn ẹ̀sìn tó kù, Ọlọ́run ò sọ fún yín pé Islam nìkan ló máa wá.
Ẹ panu mọ́.
Ó mọ̀ pé àwọn ẹ̀kan náà máa tún wá, àmọ́ èyí tó wọn Ọlọ́run
Ṣùgbọ́n ẹyọ kan náà ni. Ọ̀dà, ẹ ṣe.
Wa man yabtaghi
Ẹ ṣe, ẹ panu yòókù mọ́, ẹ panu yòókù mọ́. Ṣe rí bí igbó lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì máa ń mu ní o, bí wọ́n máa ń mu kólòsì ní o, tí ẹnìkankan kì í fi jọ wọn lójú lẹ́yìn ara wọn nìkan, ẹnìkankan kì í fi jọ wọn lójú ẹlẹ́yìn àwọn Kìrìsìtẹ́nì, wọ́n lè máa bú yín o. Àwọn mùsùlùmí lèmi tèmi ń bú ẹ yìí, ẹ lórí rò rárá rárá. Bí ìgbà téèyàn ọ̀dẹ̀ lọ́pọlọ ni bí èèyàn bá ń sọ wípé ẹ̀sìn Kìrìsìtẹ́nì nìkan ni Ọlọ́run, ni ẹ̀sìn mùsùlùmí nìkan ni Ọlọ́run ó gbà, bí ìgbà tí orí èèyàn ti yí, téèyàn àlẹ́ àlékún àkótí ẹ̀ wá yé mi. Àwọn Lárúbáwá tẹ̀ ń pariwo tẹ̀ fẹ́ kú nítorí ìgbésí ayé wọn, ẹ̀ lè fẹ́ kú nítorí ìgbésí ayé wọn. Tọrọ kọ́bọ̀ tẹ́ rí, ẹ mọ̀ wùlẹ̀ jẹ́ ń sọ pé ẹ fẹ́ kú nítorí ìgbésí ayé wọn, ẹ fẹ́ kú nítorí ìgbésí ayé wọn. Tọrọ kọ́bọ̀ tẹ́ ń rí gbà yẹn ni Ọ̀nà tọ́lọ́kọ̀bọ̀ yẹn náà máa dẹ̀ máa tó di, torí tó bá yá, àwọn Lárúbáwá yẹn náà ó padà mọ̀ pé ń lu àwọn jìbìtì ni. Bí wọ́n ṣe ń pretend pé àwọn fẹ́ràn yín tó, ta ni wọ́n fún ní, ta ni wọ́n sọdọ́ mọ́ ìlú nínú yín? Ta ni wọ́n fún ní permanent resident nínú yín, tàbí tí wọ́n sọ di ọmọ ìlú, tí wọ́n sọ di citizen nínú yín? Ẹ̀ ń ṣera yín ni, ẹ̀ ń ṣera yín ni. Ẹ máa bú èmi, àwọn wèrè kan máa bú mi àti ọlọ́pọlọ kan máa bú mi pé èmi ń bú Islam. Ẹ dákun, kí ni mo fi bú Islam? Ẹ dákun, kí ni mo ṣe bú àná? Kí ni mo fi bú ànábì? Ẹ dákun, kí ni mo fi bú Quran? Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe preaching rádaràda fún wa, ẹ jẹ́ ká mọ̀ òótọ́. Bóyá àwọn èèyàn tí wọ́n mọ̀ọ́mọ̀ ń sọ̀rọ̀ Kùránì nídà míì, bóyá òótọ́ ni wọ́n ń sọ, bóyá arọ́ ni, ẹ jẹ́ ká mọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ táwọn náà ń kó ti inú Báíbù, nínú Kùránì ni wọ́n ti ń kó tiẹ̀. Àwọn ọ̀rẹ́ báyìí ka Kùránì débi pa àmọ̀túmọ̀ ẹ̀. Gbogbo ètò ẹ̀dẹ̀ translate lóyìnbó náà wọ́n ń kà fún wa, táwa náà orí wa dẹ̀ pé àmọ̀túmọ̀ tí wọ́n kà lédè òyìnbó. So ẹ bá wa ẹ bú àwọn yẹn, èmi lẹni kí n mórí wá. Òkè, ẹ̀yin yẹn mi, torí Ọlọ́run, ẹ dákun, ẹ listen. Omi ní fẹ́ kí fídíò yẹn gùn, ẹ listen.
Mo máa sọ ibi tó wà ẹ̀ because torí ní ìsinmi ẹ bá wa fà mí láṣọ yìí, ẹ bá mi ìfẹ́ Ó ní ẹ̀yin náà ń bi mí léèrè pé níbo ni bàbá ànábì wà.
Wọ́n lẹ́nìkan béèrè pé ń bo bàbá ànábì wà.
Ẹ wá lọ gbọ́ ibi tí bàbá ànábì wà. What a coincidence! Ẹ wá lọ gbọ́.
Torí mo wà múmlákà ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń dá ọ̀rọ̀ wípé níbo ni bàbá ànábì ó wọ̀.
Bàbá ànábì inú náà lọ́wọ́. Bàbá ànábì bẹ́ẹ̀ bàlẹ̀ sáàkù tí ń sọ́fà lọ́wọ́. Bàbá tó bí ànábì ó wà ní bàlẹ̀ sáàkù tí ń ṣe kíni, tí ń sọ́fà lọ́wọ́. Abu Talib tó ṣàánú ànábì, tó jẹ́ pé òun ní máa ń ṣòfófó àwọn kèfèrí fún ànábì, tí máa ń fún jẹ, tí ń fún ọmọ, ń bẹ ní bàlẹ̀ sáàkù inú náà lọ́wọ́. Abu Jahali, ẹ̀gbọ́n bàbá ànábì, ń bẹ ní bàlẹ̀ sáàkù, òun náà bẹ́ẹ̀ ń bẹ nínú ìnira ni. Ọlọ́run wá Fèmí àti ẹ̀mọ̀nà nínú oko wa bó ṣe jìnnà tó ẹ̀. Ah, máa dúpẹ́ o, máa dúpẹ́ o. Ọlọ́run ni wallahu ala kulli shay'in qadir. Ọlọ́run ni mo lágbára kí n jẹni tó bá wù mí yà, mo sì lágbára kí n fẹ́ kí n kẹ́ ẹni tó bá ṣe kí ni ẹni tó bá wù mí. Sọ́ọ̀tù Baqara àyà 284. Níparí ọ̀rọ̀ mi, gbọ́dọ̀ bá wá ní báyìí, kí ni àmọ̀tọ́ lọ́wọ́ béèrè jọ́nà? Kí ni ó béèrè? Kí ni ọlọ́wọ́ béèrè jáde kí á mọ̀ lọ́wọ́ wa? Yóò béèrè nǹkan méjì: ìgbàgbọ́ àti iṣẹ́ rẹ̀. Ìgbàgbọ́ àti iṣẹ́ rẹ̀. Ọ̀kan ní àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, wọ́n níjọ́ kan wọ́n ka Al-Qur'ani lọ́wọ́. Bí sọ wọ́n ka Al-Qur'ani lọ́wọ́, lọ́ba bú ẹkún, ní bá sun ẹkún, ní bá sun ẹkún. Níbo ló dé? Ó débi àyà wa bada lahum minallahi ma lam yakunu yahtasibun. Ọlọ́run ní yọ̀sí kálukú ní àlùkìyàmọ̀ níbi tí ó fọkàn sí, níbi tí ó fọkàn sí láti gbé ṣìrò rẹ̀. Èyí tó tóbi tó rò bọ́lọ̀ wọn béèrè, Ọlọ́run ní má béèrè. Ó lè jẹ́ èyí kékeré tó fojú ṣe kíní, tó fojú kéré.
Lẹ́yìn tí ẹ sọ̀rọ̀ ayé dàkọ́ bí Ọlọ́run.
Ọwọ́ bẹ̀rẹ̀ sí sun ẹkún. Ìyàwó rẹ̀ wá wò pé, ah, bàbá, kí ló dé? Ó náà sun ẹkún. Ìyàwó wa lọ lè pe ọ̀rẹ́ rẹ̀, ó lè pe ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ àfa, ipe ẹ̀yin nìkan náà lè gbọ́dọ̀ sí lẹ́nu ọ látàárọ̀ tó ti ń ṣe tìláwà tẹ́lẹ̀yà ṣùgbọ́n òru ti yọ o, kèédákẹ́ o, ẹkún ní sọ. Ọ̀rẹ́ bá dé. Nígbà ọ̀rẹ́ dé, ọba kalẹ̀kùn, ọba bọ̀ ọ̀rẹ́, ọba Kùránì lọ́wọ́ ẹ̀. Omi ti rẹgbẹdẹ ní gbogbo aṣọ rẹ̀. Ọwọ́ anáwọ́ sí àyà yẹn, kò lè sọ̀rọ̀ mọ́. Ó ní wọ́n náà kà á. Ó ní wọ́n náà kà á, wọ́n náà kà á. Wọ́n bá dáadáa wọn min Allah ma lam yakunu yahtasibun. Ọlọ́wọ́ bá ní wọ́n yọ sí kálukú mi tó fọkàn sí. Ọ̀rẹ́ náà bá tó bẹ̀rẹ̀ kún, ọwọ́ aṣọ ẹkún fá títí. Ìyàwó wa ń pè, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wọ́n? Ìyàwó náà wá lọ lè bọ́ ọkọ pé ọmọ rẹ, ọ̀rẹ́ rẹ, ẹkún tọ̀rẹ́ rẹ tó ṣe kí ni?
Ó tún pọ̀ jù tiẹ̀ lọ.
ó tún lẹ́wọ̀n tó tiẹ̀ lọ.
Ẹ wò ibi tí ó mọ nìyẹn. Ṣe rí èyí tó important ń bẹ ni pé bàbá yẹn ti jẹ́ ká mọ̀ wípé ó ti jẹ́ ká mọ̀ àwọn nǹkan kan. Bí ẹni yìí bá lè sọ pé bàbá ànábì ń bẹ nù náà, kí ló tẹ̀ ẹ́ lọ pa wọ́n? Ṣe bí èèyàn lẹ́yẹ pa èèyàn ó ṣe ẹsẹ̀ wá tẹ̀bà ti tèmi. Tí mo bá yín bú ànábì ni, àbí Kùránì mo bú, àbí ẹ̀sìn Islam gangan ni mo bú?
Gbogbo ìgbà ni mò ń sọ wípé àwọn tó dáa nínú ẹ̀sìn Islam wà, àwọn tí ò dáa wà, àwọn tó dáa nínú Christian wà, àwọn tí ò dáa wà, àwọn tó dáa nínú ẹlẹ́sìn àbáláyé wà, àwọn tí ò dáa wà. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta láti rí àwọn tó commit lọ́ndà wọn. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta láti rí. So ṣẹ́rí, mi ì fẹ́ kí fídíò yìí ọmọ gùn mọ́ torí àwọn èèyàn rówó ra data mọ́. Mi ní parọ́ fún yín, àwọn èèyàn rówó ra data mọ́, so wọn rówó wo kínní. Tí wọ́n bá ń tá a bá ṣe kéékèèké, everybody ó lè máa wò. So ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ. Èmi ò ní sìn lẹ́yìn àáfà, pastor, reverend àtàwọn babaláwo, àfi tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa náà, mi ò ní sìn lẹ́yìn wọn, màá máa praise wọn lórí dáadáa tí wọ́n ń ṣe. Ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ lálẹ́ yìí. Mo fi gbogbo wa wípé ojú ọ̀fẹ́ ra kù, kí ají ká sùn láyọ̀, ká jí láyọ̀, ojú òní tì wá. Gbogbo ààwẹ̀ yìí, Ọlọ́run Elédùmarè á fún wa ní ládàá rẹ̀. Ẹ̀yin èèyàn mi, mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù. Ẹ ṣé gan. Thank you.